Shout hallelujah.
Àdúrà òwúrọ̀ fún ọ̀sẹ̀ tuntun.
Morning prayer for the new week.
Gbogbo ògo jẹ́ ti Ọlọ́run wa.
All glory belongs to God.
Ẹni tó tún mú ojú wa rí ọjọ́ òní láyọ̀.
He who has caused us to see today in joy.
Ẹni tí ò jẹ́ ká ti di ẹni ìgbàgbé.
He who has not caused us to be forgotten.
Ẹni tí ò jẹ́ kí wọ́n ti fa orúkọ wa ya nínú ìwé àwọn alààyè.
He has not caused our name to be cancelled in the book of the living.
Kí á tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ kọrin yin ọba àwọn ọba.
Before we proceed, let's sing to the kings of kings.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè kẹ́ máa tún sí ọwọ́ Ọlọ́run.
Lift up your two hands and wave it to God.
Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè, ògo ni forúkọ rẹ. Bàbá, wíwá tí mo wà láàyè, agbára mi kọ́. Wíwá tí mo wà láàyè,
Ògo ni
forúkọ rẹ. Mo sùn láyọ̀, mo jí láyọ̀, mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Mo sùn láyọ̀,
mo jí láyọ̀,
mo fògo f'Olúwa. Mo jí láyọ̀, bàbá mo dúpẹ́ o. Bàbá, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Jésù, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Sọ bẹ́ẹ̀. Bàbá, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Jésù, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Ọwọ́ rẹ méjì méjì. Bàbá, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀. Jésù, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́. Mo wá yìn ọ́ lógo.
Bàbá, mo wá yìn ọ́ lógo,
Ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Jésù, mo wá yìn ọ́ lógo, ò jẹ́ káyé dè mí mọ́lẹ̀.
Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Ọ̀rọ̀ sàn, atẹ́gùn fẹ́. Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́, ó yẹ ká dúpẹ́. Àrá sàn, atẹ́gùn fẹ́. Ìjì ń jà kò gbé wa lọ, ó yẹ ká dúpẹ́.
Ó yẹ ká dúpẹ́.
Ẹ dúpẹ́ fún.
Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Ó yẹ ká dúpẹ́. Àrá sán.
Ó sàn, atẹ́gùn fẹ́. Ìjì ń jà kò gbé wa lọ.
Ó yẹ ká dúpẹ́.
Àtẹ́wọ́ àtijọ́ rẹ̀ dà. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ni Ọlọ́run àgbáyé, mo gbé ọ̀gá olóore ọ̀fẹ́ o.
Olóore ọ̀fẹ́.
Olóore ọ̀fẹ́ o.
Ẹlẹ́rù yìí.
Ẹlẹ́rù nìyí.
Ọlọ́run àgbáyé.
Ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo mà lólúwa, mo lólúwa tó tó gbójúlé. Tó tó gbójúlé.
Olùgbàlà tó lágbára.
Ó lágbára gíga o.
Jésù ẹ̀ṣẹ̀
Kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá.
Mo sinmi.
Ó kú ìgbà méjì. À, mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo mà lólúwa.
Olúwa tó tó gbójúlé.
Àpáta ayérayé.
Olùgbàlà tó lágbára.
Ó lágbára gíga.
Jésù ẹ̀ṣẹ̀
Kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá.
Mo sinmi lé
Mo lólúwa tó tó gbójúlé. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, mo sinmi lé ọ. Mo mà lólúwa.
Olúwa tó tó gbójúlé.
Jẹ́ kí Olúwa dọ̀hùn rẹ mọ̀. Mo lólùgbàlà tó lágbára. Ayé èṣù ẹ̀ṣẹ̀ kò lè gbà mí lọ́wọ́ rẹ̀. Bàbá, ó wá bàbá, mo sinmi lé ọ.
Mo sinmi
Ọwọ́ ọwọ́. Bàbá, mo sinmi lé ọ.
Mo sinmi lé
Bàbá, mo sinmi lé ọ.
Mo sinmi lé
Bàbá, mo sinmi lé ọ.
Mo sinmi lé
Bàbá, mo sinmi lé ọ. Ẹ jẹ́ ká jókòó.
Let's have our seat.
Ọlọ́run, láàárọ̀ yìí, jẹ́wọ́ agbára rẹ nínú ayé wa.
Lord, this morning, manifest your power in our life.
Bí a ti ń lọ nínú àdúrà tòní, Olúwa, ṣe ara rẹ bí alágbára.
As we go into this prayer, Manifest yourself as a powerful Let your word deliver us.
Ọ̀rọ̀ rẹ kó tú wa sílẹ̀. Àdúrà wa kó ṣe ìtẹ́wọ́gbà.
Let our prayers be acceptable.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Mo kí wa káàbọ̀ sínú àdúrà òwúrọ̀ ti ọ̀sẹ̀ yìí.
I welcome everyone to this morning prayer.
Ohun tí ẹ̀mí Ọlọ́run fi sí mi lọ́kàn láti bá wa sọ,
What the Spirit of God has laid in my heart
òun ni mo pe àkọlé rẹ̀ ní ọ̀nà ìwà mímọ́.
I've taught the path of righteousness.
Ọ̀nà ìwà mímọ́.
The ways of righteousness.
Ìwé Àìsáyà 35,
Isaiah 35,
ẹsẹ̀ ìkẹjọ rẹ̀. Mo fẹ́ kí gbogbo wa ṣí Bíbélì wa sí Àìsáyà 35,
Isaiah 35,
ẹsẹ̀ ìkẹjọ rẹ̀, èyí tó kà báyìí pé, òpópó kan yóò sì wà níbẹ̀
verse 8. That read thus, for the days
àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́.
shall be called the ways of holiness.
Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀,
The unclean shall not pass over it,
nítorí òun ó wà pẹ̀lú wọn.
for thou shalt be for those
Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè,
the wayfaring men, though the way they fear him,
wọn kì yóò ṣí í.
they shall not go on.
Gbogbo wa la ó jọ ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn nísinsìnyí.
We'll read together now.
Isaiah 35 verse 8.
Isaiah 35, verse 8.
Ó yẹ jẹ́ ká kà á. Òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan, a ó sì máa pè é ní ọ̀nà ìwà mímọ́. Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀, òun ó wà pẹ̀lú wọn. Àwọn èrò ọ̀nà náà, bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò ṣí í. Ọ̀rọ̀ Ọlọ́run fún wa láàárọ̀ yìí rèé.
That is the word of God for us this morning.
Ọ̀nà ìwà mímọ́.
The path of righteousness.
Ọlọ́run ní kí n pè wá sí ìrònú pìwàdà.
The Lord has called us to a change of heart.
Ó ní òpópó kan yóò wà ńbẹ̀ o, àti ọ̀nà kan.
So there shall be a highway and a way.
Ọ̀nà ìwà mímọ́ la ó sì máa pè é.
Shall be called the ways of holiness.
Ó láwọn aláìmọ́ kì yóò kọjá níbẹ̀, nítorí Ọlọ́run fúnra rẹ̀ yóò wà pẹ̀lú wọn.
Unclean paths shall not pass it. But God himself shall be with them.
Ó ní àwọn èrò náà, tán bá tiẹ̀ jẹ́ òpè, wọn ò ní ṣí í.
He said those, though they were fools, they will not pass through.
Kí tiẹ̀ ni à ń pè ní ìwà mímọ́?
What do we call holiness?
Ìwà mímọ́ ni láti máa rìn níwájú Olúwa
Holiness is to walk before God without blemish, without stain.
láìsí àbùkù tàbí láìsí àbàwọ́n. Ìwà mímọ́ ni láti máa rìn níwájú Olúwa láìsí àbàwọ́n.
Holiness is to walk before the Lord without blemish.
Ìwé Éfésù orí 1 ẹsẹ̀ 4.
The book of Ephesians says what?
Ọ̀rọ̀ Ọlọ́run kan wà níbẹ̀ tí mo fẹ́ ká sáré yẹ̀wò.
The word of God I want us to examine.
Mo sọ pé ìwà mímọ́, òun náà ni láti máa rìn níwájú Olúwa láìsí àbàwọ́n.
I talked about holiness is to walk path before the Lord without blemish,
Without blameless.
Without blame.
Ẹsẹ̀ Éfésù orí 1 ẹsẹ̀ 4 yẹn, ó ní àní gẹ́gẹ́ Bí ó ti yàn wá nínú rẹ̀ ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé, kí àwa kí ó lè jẹ́ mímọ́ àti aláìlábùkù níwájú rẹ̀ nínú ìfẹ́.
Ephesians 1. Before the existence of this world, for us to be holy and before Him In love.
Ọ̀rọ̀ yẹn sọ pé Ọlọ́run ti yàn wá ṣáájú ìpilẹ̀ṣẹ̀ ayé.
The Lord has made us before this world.
Ó ní ká jẹ́ aláìlábùkù níwájú rẹ̀ kí a sì jẹ́ mímọ́.
He said we should bless before Him. I should be holy.
Nítorí náà, ìwà mímọ́ ni láti máa rìn níwájú Olúwa láìlábùkù àti láìlábàwọ́n.
Holiness is to walk before the Lord without blameless.
Kí ni ìwà mímọ́?
What is holiness?
Ìwà mímọ́ ni láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá.
It is to reject sin.
Ọ̀rọ̀ Ọlọ́run ti ẹ̀ sọ níbì kan.
The word said,
Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 1 yẹn.
The book of Rome.
Ó ní kí la ó ti wí?
So what shall we say?
Ṣá lè wà nínú ẹ̀ṣẹ̀ ká ní kí oore ọ̀fẹ́ máa pọ̀ sí i?
Can we be in sin and pray that grace should abide?
Ó ní ká má rí i.
Say God forbid.
Nítorí náà, ìwà mímọ́ ni láti kọ ẹ̀ṣẹ̀ sílẹ̀ pátápátá.
Holiness is about to reject sin.
Kí là ń pè ní ìwà mímọ́?
What do we call holiness?
Ìwà mímọ́ ni láti jẹ́ mímọ́ bí bàbá wa ti ń bẹ lọ́run ti jẹ́ mímọ́.
Holiness is to be holy as our heavenly Father is holy.
Ẹnì kan kó bá mi wo ìwé Lẹ́fẹ́tíkù orí 11 ẹsẹ̀ 44 rẹ̀. Kí ẹlòmíì wo First Peter 1:16.
First Peter 1.
A ní ọ̀rọ̀ Ọlọ́run tó pọ̀ tá a fẹ́ yẹ̀wò láàárọ̀ yìí.
Scriptures we want to examine this morning.
Leviticus 11:44 and First Peter 1:16.
Leviticus 11
Ìwà mímọ́ ni láti jẹ́ mímọ́
It is to be holy
gẹ́gẹ́ bí bàbá wa ti ń bẹ lọ́run ti jẹ́ mímọ́.
as our heavenly Father is holy.
Ǹjẹ́ nìkan ń ka ọ̀rọ̀ Ọlọ́run fún mi bí?
One should read
Ìwé Lẹ́fítíkù orí 11.
Leviticus.
Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín.
Nítorí pé èmi ni Olúwa Ọlọ́run yín.
Nítorí náà ní kẹ́yìn kí ó ya ara yín sí mímọ́.
Nítorí náà ẹ ya ara yín sí mímọ́ ní Olúwa àwọn ọmọ ogun wí.
Kẹ́yìn kí ó sì jẹ́ mímọ́.
Ẹ jẹ́ mímọ́.
Nítorí pé mímọ́ li èmi.
Mímọ́ li èmi.
Bẹ́ẹ̀ lẹ́yìn kò gbọ́dọ̀ fi ohunkóhun tí ń rákò sọ ara yín di eléèrí.
Ẹ̀yin kò gbọ́dọ̀ fi ohunkóhun tí ń rákò sọ yín di eléèrí. Ọlọ́run tó ń pè wá sí ìwà mímọ́ láàárọ̀ yìí, ó ti rí àwọn nǹkan èérí lọ́wọ́ wa ni.
God who has called us to holiness have seen some filthy things before us.
Ìwà mímọ́ òun ni láti jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí Kristi ti jẹ́ mímọ́.
Holiness is to be holy as Christ is holy.
First Peter 1:16. Nítorí a ti kọ pé ẹ jẹ́ mímọ́ nítorí èmi jẹ́ mímọ́. Ó dá wa ní àwòrán ara rẹ̀.
He has made us in his image.
Nítorí rẹ̀ ló ṣe sọ pé ká jẹ́ mímọ́ bí òun Ọlọ́run ti jẹ́ mímọ́.
That is why I said we should be holy. For I am God is holy.
Kí ni ìwà mímọ́?
What is holiness?
Ìwà mímọ́ ni láti kúrò nínú òkùnkùn bọ́ sínú ìmọ́lẹ̀.
It is to leave darkness and move to the light.
Ẹnikẹ́ni tí ò bá ti gba Jésù Kristi ní Olúwa àti Olùgbàlà rẹ̀, ó sì ń rìn nínú òkùnkùn.
If you have not accepted Jesus as the Lord and Savior, you are still in darkness.
Ó di ọjọ́ tó bá yọ̀ǹda gbogbo ayé rẹ̀ fún Kristi, pé ó di àtúnbí, ó di ọmọ Ọlọ́run, ìgbà yẹn ló tó bọ́ sínú ìmọ́lẹ̀.
Until the day you get your life to Jesus, that you become a born again, become child of God. That is when you become to light.
Kí ni à ń pè ní ìwà mímọ́?
What do we call holiness?
Ìwà mímọ́ ni láti fẹ́ Kristi ju ayé lọ.
It is to love God beyond this world.
Ẹ̀gbọ́n Bíbélì sọ nínú Galatia orí 5 kọ́ ni, ó ní àwọn iṣẹ́ tí ara farahàn.
So the things of the flesh are made manifest.
Ẹ bá mi ka Galatians 5, is it not verse 15 or 16?
Galatians 5,
19, ẹ bá mi ka Galatians 5:19.
Galatians 5:19.
Ta lórí kó kà á. Ǹjẹ́ àwọn iṣẹ́ tí ara ń fi ara hàn, tí ń ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmọtípara, ìréde òru, Àti irú wọn nì.
Tí ń ṣe ìwọ̀nyí: panṣágà, àgbèrè, ìwà èérí, wọ̀bìà, ìbọ̀rìṣà, oṣó, ìríra, ìjà, ìlara, ìbínú, asọ̀, ìṣọ̀tẹ̀, àdámọ̀, àrankàn, ìpànìyàn, ìmutípara, ìréde òru, àti irú wọn nì. Àwọn ohun tí mo ti wí fún yín tẹ́lẹ̀.
Ohun Olúwa ti bá ọ sọ tẹ́lẹ̀.
Gẹ́gẹ́ bí mo ti wí fún yín tẹ́lẹ̀ rí pé àwọn tí ń ṣe nǹkan wọn nì yóò jogún ìjọba Ọlọ́run.
Àwọn tí ń ṣe nǹkan wọ̀nyí, wọn kì yóò jogún ìjọba Ọlọ́run. Ìdí tí Ọlọ́run ṣe ń pè wá sí ìwà mímọ́ náà ni láti jogún ìjọba Ọlọ́run.
God is calling us to holiness to inherit the kingdom of God.
Ìwà mímọ́ ni láti fẹ́ràn Kristi ju ayé yìí lọ.
Holiness is to love Christ beyond this world.
Kí là ń pè ní ìwà mímọ́?
What do we call holiness?
Ìwà mímọ́ ni láti ya ara ẹni sí ọ̀tọ̀, láti máa gbọ́ràn sí àṣẹ Olúwa.
Holiness is to be separated, to hear according to the instruction of God.
Kí là ń pè ní ìwà mímọ́?
What do we call holiness?
Ìwà mímọ́ ni láti máa lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn.
Is to pursue peace with all men.
Tó o bá ti lépa àlàáfíà pẹ̀lú gbogbo ènìyàn, o ò lè rí Ọlọ́run.
If you don't pursue peace with all men, you can't see God.
O sì wá bí òun bá yàn yóò di wọ́n ṣẹ̀, o ò dáríjì, o ò lè rí Ohun ìjìnlẹ̀ ti Ọlọ́run.
You are still keeping malice with someone. You can't see the malice of God.
Ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14 rẹ̀.
Book of Hebrews, he said such.
Òun ló sọ bẹ́ẹ̀. Ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo
He said, pursue, follow peace with all men, with holiness.
àti ìwà mímọ́. Láìsí èyí nì kò sí ẹni tí yóò rí Ọlọ́run.
That is, no one shall see God.
Ǹjẹ́ nìkan fẹ́ bá wa kà Hebrews 12:14? Yes. Ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo àti ìwà mímọ́. Àti kíni? Àti ìwà mímọ́. Láìsí èyí kò sẹ́ni tí yóò rí Olúwa. O fẹ́ dàgbà nínú ẹ̀mí, o sì ń báyàn yóò rí, o ò lè dàgbà nínú ẹ̀mí.
You can't grow spiritually.
O fẹ́ máa rí, o fẹ́ máa gbóhùn.
You want to see revelation.
O dẹ̀ sì ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀.
You are still engaged in sin.
O ò lè gbọ́, o ò dẹ̀ lè rí.
You can't hear, you can't see.
Ó ní ẹ máa lépa àlàáfíà pẹ̀lú ènìyàn gbogbo.
Say, pursue peace with all men.
Yálà ẹnìyẹn fẹ́ràn rẹ, kò fẹ́ràn rẹ.
He loves you or not.
Ó ń ṣọ̀tá rẹ, kò ṣọ̀tá rẹ.
He's your enemy or not.
Ó ní ká máa lépa àlàáfíà.
So we should follow peace.
Be at peace with everybody.
Ẹ wà lálàáfíà ní gbogbo ìgbà.
Then you see your spiritual life going up and up every day.
Wà á dẹ́ rí pé ìgbé ayé ẹ̀mí rẹ̀ á dẹ̀ máa dàgbà sí.
Mo fẹ́ kó di mímọ̀ fún wa pé ìwà mímọ́ ní agbára.
I want us to know that holiness is powerful.
Àwọn ogun kan wà, láì gbàdúrà, tó bá ti ń gbé ìgbé ayé ìwà mímọ́, ogun yẹn á dẹ̀ máa fi ayé rẹ̀ sílẹ̀.
Without even praying, that some battle, once you are in holy character, they will leave your life.
A máa fi ayé rẹ̀ sílẹ̀. Ọlọ́run sọ nínú ìwé Òwe.
He said in the book of Proverbs,
Ẹ bá mi wo ìwé Òwe 16:17.
Proverbs 16:17.
Ó sọ ní tí ọ̀nà ènìyàn bá ń wu Olúwa, àwọn ọ̀tá tó ń gbógun tì ẹ́ yẹn, wọ́n á bá ẹ ṣọ̀rẹ́ lójijì.
He said, if your way pleases God, it will make your enemy at peace with you.
Wọ́n á tẹríba fún ọ nítorí pé òun gbé ìgbé ayé ìwà mímọ́.
They will make at peace with you because you are walking in holiness.
Ẹ ò rí ní Proverbs 16 verse 7.
Proverbs 16:7.
Nígbà tí ọ̀nà ènìyàn bá ń wu Olúwa,
When a man way please God,
òun á mú àwọn ọ̀tá rẹ̀ pàápàá wà pẹ̀lú rẹ̀ lé àlàáfíà.
he will make even his enemy be at peace with him.
Ọlọ́run pè wá sí ọ̀nà ìwà mímọ́ lónìí.
The Lord is calling us to holiness today.
Arákùnrin àti arábìnrin, ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń gbàdúrà ní gbogbo èèyàn dẹ́kọ̀ ló ń rí èsì.
My brethren in the Lord, many pray but no result.
Gbogbo èèyàn ló ń gbé ọwọ́ sókè láti gbàdúrà.
Everyone lifts up their hands to pray.
Ṣùgbọ́n kì í ṣe gbogbo èèyàn ló ń gbé ọwọ́ mímọ́ sókè.
Not everyone that lifts up holy hands
Ọwọ́ tó bá kún fún ẹ̀ṣẹ̀, Ọlọ́run ò lè gbọ́ àdúrà ẹni bẹ́ẹ̀.
And God will sing, God will not hear.
A lè sọ pé ayé ń bàjẹ́ lọ kí wọn náà máa bàjẹ́ pẹ̀lú ayé.
You cannot say the world is being destroyed and you should also be destroyed.
A ò lè sọ pé torí àwọn èké wòlíì déta kí wọn náà máa ṣe ohun tó bá ń wọ̀.
You cannot say they are false prophets, you should do whatever you like.
Ohun tó gbọ́dọ̀ mọ̀ ni pé ọ̀nà kan wà téèyàn ń gbà dé ìjọba Ọlọ́run.
What you should know that there is a way to lead to the kingdom of God.
Ẹ já padà lọ sínú Isaiah 35 verse 8 bá a ṣe fẹ́ lọ gbàdúrà yẹn.
Isaiah 35:8.
Isaiah 35 verse 8.
Isaiah 35 verse 8.
Níbi tí a ti mú ọ̀rọ̀ yẹn jáde.
That is where we brought out that word.
Ọ̀nà ìwà mímọ́. Yes. Òpópó kan yóò wà níbẹ̀ àti ọ̀nà kan.
A ó sì
Ọ̀nà kan ṣoṣo ló gbé èèyàn dé ìjọba Ọlọ́run.
Only a way that lead one to the kingdom of God.
Ó ní a ó máa pe ọ̀nà yẹn ní
Ọ̀nà ìwà mímọ́.
ọ̀nà ìwà mímọ́.
Aláìmọ́ kì yóò kọjá níbẹ̀.
Tó o bá ń tọwọ́ bọ ẹ̀ṣẹ̀, o ò lè rìn ní ọ̀nà ìwà mímọ́. Ẹni tí ò bá dẹ̀ rìn ní ọ̀nà ìwà mímọ́ kò lè déjọba Ọlọ́run.
If you engage in sin, you cannot enter into the kingdom of God.
Yes.
Nítorí òun ò wà pẹ̀lú wọn.
Àwọn tó ń rìn ní ọ̀nà yẹn, Ọlọ́run yóò wà pẹ̀lú wọn.
Àwọn èrò ọ̀nà náà.
Àwọn èrò ọ̀nà náà.
Bí wọ́n tilẹ̀ jẹ́ òpè, wọn kì yóò ṣí.
Tí wọ́n bá jẹ́ òpè, wọn kì yóò ṣí. Ẹ wo Lásárù
Check Lazarus.
pẹ̀lú gbogbo ohun tó dojúkọ nínú ayé.
With all the passed through in life,
Ó rìn ní ọ̀nà ìwà mímọ́.
he walks in holiness.
Ọlọ́rọ̀ rìn ní ọ̀nà gbòòrò.
He walks in a broad way.
Jésù ṣàpẹẹrẹ fún wa pé ọ̀nà tóóró ló lọ síbo?
The way that
Ló lọ sí ọ̀nà ìyè, sí ìjọba Ọlọ́run.
that leads to heaven, broad way leads to hellfire.
Ọ̀nà gbòòrò ló lọ sí ọ̀run àpáàdì. Ó wá tún sọ fún wa, ó ti wà nínú ìwé Àìsáyà tipẹ́ pé ọ̀nà kan wà, ọ̀nà ìwà mímọ́.
It is already in Isaiah. There is a way, the way of righteousness.
Yàtọ̀ sí ogun nínú ayé, ibì kan ń dúró dè wá tí í ṣe ìjọba Ọlọ́run.
Apart from battles in life, there is a place waiting for us. Who is the kingdom of God?
Ẹnikẹ́ni tí ò bá dẹ̀ rìn ní ọ̀nà ìwà mímọ́, ó ṣeé ṣe kó pàdánù ìjọba Ọlọ́run.
If you don't walk in holiness, it's possible to lose the kingdom of God.
Mo ń gbàdúrà fún ọ láàárọ̀ yìí, ò ní pàdánù ìjọba Kristi.
My prayer for this morning, you will not lose the kingdom of God.
Ẹ jẹ́ á dìde dúró lórí ẹsẹ̀ wa.
Let's rise to our feet.
Ìbéèrè mi láàárọ̀ ni pé ǹjọ́ tiẹ̀ ń rìn ní ọ̀nà ìwà mímọ́?
Are you walking in holiness?
Ǹjẹ́ wọn sì máa rí ọ ní beer parlour?
I hope that we not be killing one.
Ǹjẹ́ o sì máa hùwà gbèrè?
Hope you are not fornicating.
Ǹjẹ́ panṣágà ò sí lọ́wọ́ rẹ?
Hope you don't commit adultery.
Ohun tí kìí ṣe tiẹ̀ níbi iṣẹ́, ṣé ò kí ń mú mọ́ra wọn?
Hope you don't take that which is not at the place of work.
Ẹ jẹ́ ká tẹ orí ọkàn wa ba.
Let's bow our head.
Ẹ jẹ́ máa jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run.
Let's confess our sin to God.
Ọlọ́run, láàárọ̀ yìí mo ti gbọ́ ọ̀rọ̀ rẹ.
Lord, this morning I heard your word.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Ẹ sọ fún un.
Talk to him.
Olúwa, ràn mí lọ́wọ́ láti máa gbé ìgbé ayé tó wù ìwọ Ọlọ́run.
Lord, help me to live a holiness.
Ọlọ́run, ràn mí lọ́wọ́ láti máa ṣe ìfẹ́ rẹ.
Lord, help me to do to your will.
Ẹ bá a sọ.
Talk to Him.
Ọlọ́run, dáríjì mí.
Lord, forgive me.
Dáríjì mí.
Lord, forgive me.
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa.
Hear our prayers, Jesus.
Gbé ọwọ́ rẹ sókè.
Lift up your hand.
Sọ pé, ràn mí lọ́wọ́ kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ ibi tí mò ń lọ nù. Ràn mí lọ́wọ́ kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ ibi tí mò ń lọ nù. Sọ bẹ́ẹ̀. Ràn mí lọ́wọ́ kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ ibi tí mò ń lọ nù. Bàbá, ràn mí lọ́wọ́ kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ ibi tí mò ń lọ nù. Kọrin ẹlẹ́ẹ̀kan sí i. Ràn mí lọ́wọ́ kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ ibi tí mò ń lọ nù. Bàbá o, ràn mí lọ́wọ́ kí má ṣe sọ ìlépa mi nù, kí má ṣe sọ
ibi tí mo lọ nù.
Gbé ọwọ́ rẹ méjèèjì sókè.
Lift up your two hands.
Ṣó mọ̀ pé oore ọ̀fẹ́ ńlá ló ní láàárọ̀ yìí láti gbọ́ ọ̀rọ̀ ìjìnlẹ̀, láti gbọ́ nípa ẹ̀ṣẹ̀, àti láti gbọ́ nípa ìwà mímọ́.
It is a grace you have received this morning to hear this deep secret, to hear about sin, to hear about holiness.
Irú àwọn ọ̀rọ̀ báyìí ṣọ̀wọ́n nínú ayé ń sìn.
Such words are expensive in this world.
Ọlọ́run fẹ́ràn rẹ ló ṣe rán ọ̀rọ̀ yìí sí ọ.
The Lord love you, that is why I Lift up your two hands.
Wàá gbé ọwọ́ méjèèjì sókè. Wàá gbé orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Sọ pé, bàbá mi o, ẹ ṣe àyẹ̀wò ayé mi láàárọ̀ yìí.
Say, my Father, examine my life this morning.
Níbo ni mo kù sí?
Where am I faulty?
Olúwa, tún mi ṣe.
Lord, repair me.
Ẹ sọ ní àdúrà, orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o, ẹ ṣe àyẹ̀wò ayé mi láàárọ̀ yìí.
My Father. Examine my life this morning.
Níbo ni mo kù sí?
Where am I wrong?
Olúwa, tún mi ṣe.
Lord, let that be repaired.
Olúwa, tún mi ṣe.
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 Let that be repaired.
Ẹ ṣe àyẹ̀wò ayé mi láàárọ̀ yìí.
Examine my life this morning.
Níbo gan-an ni mo kù sí?
Lord, where am I wrong?
Olúwa, tún mi ṣe.
Lord, repair me.
Olúwa, tún mi ṣe.
Lord, repair me.
Gbọ́ àdúrà, Jésù Olúwa wa. Mo ní àdúrà bíi mẹ́sàn-án tí mo fẹ́ pè láàárọ̀ yìí.
Nine prayers to pray this morning.
Ṣùgbọ́n ó wà nínú ìpéjọpọ̀ yìí.
You are in this meeting.
Mo sì ń rìn nínú òkùnkùn.
You are still in darkness.
O sì fi ayé rẹ fún Kristi.
You've not given your life to Jesus.
A fún ọ lóore ọ̀fẹ́ láàárọ̀ yìí.
You are giving this grace this morning.
Ó wà ń bẹ̀yìn, o fẹ́ fi ayé rẹ fún Jésù.
You want to give your life to Jesus.
O fẹ́ sọ fún ẹ̀ṣẹ̀ pé o ṣe mọ́.
You want to take sin, you are no more.
Níbi tó bá wà, mo fẹ́ kó nawọ́ ọ̀tún rẹ sókè.
I want to lift up your right hand up.
Mo fẹ́ gbàdúrà pẹ̀lú rẹ.
I want to pray with you.
Mo fẹ́ sọ pé mo di àtúnbí.
Say, Lord, I'm born again.
Ẹ nawọ́ yẹn dáadáa.
Lift up those hands proper.
Ẹ nawọ́ yẹn dáadáa.
Lift it proper.
Ẹ̀yin tẹ́ ẹ nawọ́, ẹ máa wí tẹ̀lé mi pé, Jésù Olúwa, mo gbọ́ ọ̀rọ̀ rẹ láàárọ̀ yìí.
Say these words after me. Jesus Lord. I heard your word this morning.
Ọkàn mi sì gbọgbẹ́.
My soul is sober.
Olúwa, dáríjì mi.
Lord, forgive me.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́.
Lord, cleanse my sin.
Lónìí, mo jẹ́wọ́ Jésù Kristi ní Olúwa àti olùgbàlà mi.
Today, I confess Jesus Christ as my Lord and Savior.
Kí Olúwa kí ó ràn mí lọ́wọ́.
The Lord help me.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọlọ́run, mo gbàdúrà fún àwọn ọmọ rẹ tí wọ́n nawọ́ sókè yìí.
I pray for your children who hands lifted up.
Olúwa, pa ẹ̀ṣẹ̀ wọn rẹ́.
Lord, forgive their sins.
Ní ìjọba rẹ, Olúwa, kà wọ́n yẹ.
At your kingdom, Lord, count them worthy.
Ìrìn àjò tẹ́ ó máa rìn lónìí, oore ọ̀fẹ́ láti rìn ní ọ̀nà ìwà mímọ́, Olúwa kò fi fún yín.
As you journey today, the grace to walk in holiness, and the Lord release to you.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Jesus Christ our Lord.
Àdúrà yẹn náà la ó tún gbà.
We'll repeat that prayer.
Jẹ́ kí ọwọ́ rẹ ga ju orí rẹ lọ.
Raise your hands above your head.
Wà ní bàbá mi o, ẹ ṣe àyẹ̀wò ayé mi láàárọ̀ yìí.
My Father, examine my life this morning.
Níbo ni mo kù sí?
Where am I faulty?
Ẹ tún mi ṣe.
Let that be repaired.
Kémi náà lè rìn ní ọ̀nà ìwà mímọ́.
For me to walk in holiness.
Ó yá, ó yá, ó yá, gbàdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
Father.
Ẹ ṣe àyẹ̀wò ayé mi láàárọ̀ yìí.
Examine my life this morning.
Níbo ni mo kù sí?
Where am I faulty?
Olúwa tún mi ṣe.
Lord, repair me.
Kémi náà lè máa rìn ní ọ̀nà ìwà mímọ́.
For me to walk in holiness.
Ẹ ṣe àyẹ̀wò ayé mi láàárọ̀ yìí.
Examine my life this morning.
Kémi náà lè máa rìn ní ọ̀nà ìwà mímọ́.
For me to walk in holiness.
Sọ fún un.
Talk to him.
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 Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
Jesus our Lord.
Bí o ti nawọ́ sókè yẹn, wàá tún gbàdúrà kejì báyìí.
Pray this way.
Wà ní bàbá mi o.
My Father,
Oore ọ̀fẹ́ láti máa rìn láì lábàwọ́n.
the grace to walk without error.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Ó yá, gbàdúrà orúkọ Jésù.
Name of Jesus.
Bàbá mi o.
My Father.
Oore ọ̀fẹ́ láti máa rìn níwájú rẹ láì lábàwọ́n.
Grace to walk before you without error.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti máa rìn níwájú rẹ láì lábàwọ́n.
Lord, give me that grace to walk before you without error.
Fún mi ní oore ọ̀fẹ́.
Lord, give me that grace.
Fún mi ní oore ọ̀fẹ́.
Give me that grace.
Fún mi ní oore ọ̀fẹ́.
Give me that grace.
Fún mi ní oore ọ̀fẹ́.
Give me that grace.
Fún mi ní oore ọ̀fẹ́.
Give me that grace.
Ẹ sọ̀rọ̀.
Talk to him.
Ẹ sọ̀rọ̀.
Talk to him.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ọ̀pọ̀lọpọ̀ yín lẹ gbàdúrà yẹn dáadáa.
Many of us do not pray that prayer very well.
Torí kì í ṣe àdúrà ọ̀tá.
It is not the prayer of the enemy.
Kì í ṣe ẹ̀yin ọ̀tá mi ó yẹ gba ìdà.
Receive sword.
Àdúrà tó lágbára jù láyé là ń gbà yìí.
That is the powerful prayer we are praying.
Ìwàásù tó lágbára jù la gbọ́ yìí.
It is a powerful sermon we just heard.
Òun ló lè mú wa dé ìjọba rẹ̀.
It can lead us to the kingdom.
Ẹ pe orúkọ Jésù lẹ́ẹ̀kan.
Call Jesus once.
Agbára láti ṣe ìfẹ́ rẹ dójú ikú.
Power to do your will even till death.
Àtàrímò sandalia. Ọ̀pọ̀ ni wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú Kristi.
Many started with Christ, but they did not end in him.
Ṣùgbọ́n wọn ò parí pẹ̀lú rẹ̀. Agbára láti ṣe ìfẹ́ rẹ dójú ikú.
Power to do your will till death.
Olúwa gbé wọ̀ mí.
Release
Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára láti ṣe ìfẹ́ rẹ dójú ikú.
Power to do your will till death.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Olúwa gbé wọ̀ mí.
Lord, release to me.
Ó yá, sọ̀rọ̀.
Pray.
Ẹ gbàdúrà.
Pray.
Agbára láti ṣe ìfẹ́ rẹ dé ojú ikú.
Power to do your will till death.
Jésù Olúwa wa. Fi ọwọ́ méjèèjì aládùúgbà kan mú.
Jesus our Lord. Hold a prayer partner.
Wà ní bàbá mi o.
Say, my Father,
Ẹ fún ìránṣẹ́ yìí ní agbára tó máa fi fẹ́ ọ ju ayé lọ.
give this my neighbor power to love you beyond this
Ó yá, gbàdúrà bẹ́ẹ̀. Orúkọ Jésù.
name of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, ẹ fún ìránṣẹ́ yìí ní agbára tí yóò fi fẹ́ ọ ju ayé lọ.
Give my neighbor to love you beyond this world.
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Gbàdúrà.
Yeah.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Ǹjọ́ jẹ́ mọ̀ pé kò sí ìdálẹ́bi lọ́rùn mi báyìí?
There is no judgment against me now.
A fi ọ̀nà àdúrà hàn ọ́. A dẹ̀ fi ọ̀nà ẹ̀ṣẹ̀ hàn ọ́. A dẹ̀ fi ọ̀nà ìwà mímọ́ hàn ọ́.
Show the holiness.
Ẹ tẹ ọwọ́ méjèèjì.
Stretch forth your We are still praying.
A sì ń gbàdúrà o. Mo fẹ́ kó bí agbára ní àtòrí ọ̀fẹ́.
Power and grace.
Tọ́lọ́run bá fún ẹ, ó máa rọrùn.
The Lord has given you to be easy.
O ò lè dá gbé ìgbé ayé ìwà mímọ́ nípa agbára rẹ.
You can't live holiness by your own power.
O gbọ́dọ̀ sinmi lé ìfẹ́ Kristi.
You must dwell in His will.
Nígbà tí Paul rí ẹ̀gún lára rẹ̀, ó ní Olúwa, mú ẹ̀gún yìí kúrò.
When Paul saw he said, Lord, take away this reproach.
Ẹ̀mẹ́ta ló gbàdúrà yẹn.
He prayed three times.
Olúwa ní mi ní mú kúrò.
The Lord said, I will not take it away.
Kó lè mọ̀ pé ẹlẹ́ran ara lòun.
For you to know.
Ó ní ṣùgbọ́n oore ọ̀fẹ́ mi tó fún ọ.
He said, but my grace is sufficient for you.
Ẹ tí ọwọ́ kẹ kọrin.
Sing this song.
Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Agbára. Fún mi lágbára sọ̀rọ̀ kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Lẹ́ẹ̀kan sí i. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju fàdákà lọ. Fún mi lágbára kí n lè fẹ́ ọ ju wúrà lọ. Pé Jésù lẹ́ẹ̀kan tó.
Call Jesus.
Wà ní bàbá mi o.
My Father.
Ẹ̀ṣẹ̀ wo ni mo dìrọ̀ mọ́?
What sin am I holding on to?
Ẹ̀ṣẹ̀ wo ló dìrọ̀ mọ́ ayé mi tí ò ní jẹ́ kí n rìn ní ọ̀nà ìwà mímọ́?
What sin is holding up to my life? That will not make me to walk in holiness.
Olúwa, gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from
Oya, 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 sọ́ di àdúrà, orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
Father.
Ẹ̀ṣẹ̀ wo ni mo dìrọ̀ mọ́?
What sin am I holding on to?
Ẹ̀ṣẹ̀ wo ló dìrọ̀ mọ́ ayé mi tí ò jẹ́ kí n rìn ní ìwà mímọ́?
What sin is holding on to my life? To walk in holiness.
Olúwa, gbà kúrò lọ́wọ́ mi.
Lord, take it away from me.
Olúwa, gbà kúrò lọ́wọ́ mi.
Take it away from me.
Kò jẹ́ lanu kó sọ̀rọ̀.
Pray and talk to him.
Ọlọ́run, gbà kúrò lọ́wọ́ mi.
Lord, take it away from me.
Ẹ̀ṣẹ̀ tí mo dìrọ̀ mọ́ tí ò jẹ́ kí n rìn ní ọ̀nà ìwà mímọ́.
What sin I'm holding on to walk in holiness.
Olúwa, gbà á.
Lord, take it away.
Olúwa, gbà á.
Lord, take it away.
Olúwa, gbà á.
Lord, take it away.
Olúwa, gbà á.
Take it away.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Sọ pé Túndé Bámigbóyè.
Austin Darlington.
Mi ò gbọ́ dáadáa. Túndé Bámigbóyè.
Austin Darlington.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ó ní parí ìrìn àjò ayé rẹ sí ọ̀run ègbé.
You will not end your path.
Ó yá, sọ di àdúrà, orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
Father.
Túndé Bámigbóyè.
Austin Darlington.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ó ní parí ìrìn àjò ayé rẹ sí ọ̀run ègbé.
You will not end your journey in life in hellfire.
Túndé Bámigbóyè. Gbọ́ ọ̀rọ̀ Olúwa láàárọ̀ yìí. Ó ní parí ìrìn àjò ayé rẹ sí ọ̀run ègbé. Sọ̀rọ̀, sọ̀rọ̀, sọ̀rọ̀.
Talk to him.
Bá a sọ.
Talk to him.
Bá a sọ.
Talk to him.
Bá a sọ.
Talk to him.
Jésù Olúwa wa.
Jesus our Lord.
Jẹ́ àgbà mẹ́ta tó kù. Sọ pé bàbá mi o.
My Father.
Tó bá jẹ́ bàbá rẹ ni, wàá sọ pariwo ẹ̀ dáadáa. Sọ pé bàbá mi o.
My Father.
Ẹ má gbà fún ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí láti dá mi padà ní ọ̀nà ìwà mímọ́.
Don't allow sin and the love of this world to chase me back from
Ó yá, sọ di àdúrà, orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Olúwa, má gbà fún ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí láti dá mi padà ní ọ̀nà ìwà mímọ́.
Don't allow sin and the love of this world to deprive me of my righteousness.
Olúwa, má gbà fún ẹ̀ṣẹ̀ àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé yìí láti dá mi padà kúrò ní ọ̀nà mímọ́.
Lord, don't allow sin and the love of this world to deprive me from this holy.
Ó yá, gbàdúrà yẹn.
Pray and talk to God.
Gbàdúrà yẹn.
Pray to God.
Gbàdúrà yẹn.
Talk to God.
Gbàdúrà yẹn.
Talk to God.
Ẹ sọ fún un.
Talk to Him.
Jésù Olúwa wa. Pé Jésù lẹ́ẹ̀kan, wà ní bàbá mi o.
Jesus our Lord. Say, my Father.
Ẹ jẹ́ kó rọrùn fún mi
Let it be easy for me
láti rìn ní ọ̀nà ìwà mímọ́ ní gbogbo ayé mi.
to walk in righteousness at all days of my life.
Ẹ sọ di àdúrà, orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Ẹ jẹ́ kó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́ ní gbogbo ọjọ́ ayé mi.
Lord, let it be easy for me to walk in righteousness at all days of my life.
Olúwa, jẹ́ kó rọrùn fún mi láti rìn ní ọ̀nà ìwà mímọ́ ní gbogbo ayé mi.
Lord, let it be easy for me to walk in righteousness at every days of my life.
Sọ fún un.
Talk to God.
Sọ fún un.
Talk to him.
Sọ fún un.
Talk to him.
Sọ fún un.
Talk to him.
Bẹ́ẹ̀ ni o.
Aha.
Gbọ́ Jésù Olúwa wa.
Yeah, prayer, Jesus our Lord.
Àdúrà kan tó kù rèé.
This is the last one.
Mo sọ lẹ́ẹ̀kan pé ìwà mímọ́ ní agbára.
That holiness is powerful.
Ìwà mímọ́ ni Olúwa rí lọ́wọ́ Dáníẹ́lì ni ò ṣe jẹ́ kí kìnìún pa jẹ.
It is holiness the Lord saw in the life of Daniel. Could not allow to kill him.
Ìwà mímọ́ lolúwa rí nínú àwọn Hébérù mẹ́ta tí wọn ò fi ṣègbé sínú iná tí ń jó.
The holiness lost in the life of the Hebrews that they were not consumed in the fire.
Ìwà mímọ́ ni Ọlọ́run rí nínú ayé Paul tí ò fi jẹ́ kán pa lójijì.
The holiness lost in the life of Paul that was not killed suddenly.
Tí o bá ń gbé ìgbé ayé ìwà mímọ́, tán bá ta ọfà, kò ní bá ọ.
If you live a holy life, the fire, it will not come to you.
Tán bá péjọ láti dìtẹ̀ rẹ, wọn ò ní rí ṣe.
If they gather to mock you, they will not succeed.
Tó bá ń gbé ìgbé ayé ìwà mímọ́, ojoojúmọ́ ló máa máa ní ẹ̀rí.
If you live a holy heart, every day you have testimony.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your hand.
Gbogbo ipá rẹ ló máa fi gbàdúrà yẹn.
Pray this with all your strength.
Wà ní agbára ìwà mímọ́.
Power of holiness.
Olúwa rán sínú ayé mi.
Release to my life.
Ẹ sọ di àdúrà, orúkọ Jésù.
Of Jesus.
Bàbá mi o.
My Father.
Agbára ìwà mímọ́.
Power of holiness.
Olúwa rán sínú ayé mi.
Lord, release to my life.
Agbára ìwà mímọ́.
Power of holiness.
Olúwa rán sínú ayé mi.
Lord, release to my life.
Rán sínú ayé mi.
Release to my life.
Gbàdúrà yẹn fáwọn ọmọ rẹ.
Pray for your children.
Gbà fún àwọn ọmọ rẹ.
Pray for your children.
Gbà fún ọkọ rẹ.
Pray for your husband.
Agbára ìwà mímọ́.
Power of holiness.
Olúwa rán sínú ayé àwọn ọmọ mi.
Lord, release to my life.
Agbára tí ń ṣe ìfẹ́ Kristi.
Power that do your will.
Agbára tí ń rìn nínú ìlànà rẹ̀.
Power that works in your power.
Olúwa rán sínú ayé àwọn ọmọ mi. Rán sínú ayé aya mi. Agbára ìwà mímọ́.
Power of holiness.
Olúwa rán sínú ayé mi.
Lord, send it to my life.
Rán sínú ayé mi.
Lord, send it to my life.
Rán sínú ayé mi.
Lord, send it to my life.
Gbọ́ àdúrà.
Yeah, prayer.
Jésù Kristi Olúwa wa.
Jesus our Lord.
Tẹ ọwọ́ méjèèjì kó máa ṣàmì.
Stretch forth your two hands and say, In the name of Jesus.
Ní orúkọ Jésù. Ní orúkọ ńlá Jésù.
In the mighty name of Jesus.
Ọba àwọn ọba, gbé ọ ga.
King of Kings will exalt you.
A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ tó rán sí wa.
We exalt you for your word you sent to us.
A dúpẹ́ fún ọ̀rọ̀ agbára yìí.
Thank you for this word of power.
A dúpẹ́ torí pé a wà ní ìhà tì ọ́.
Thank you for we are in your will.
Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Accept our thanks.
A kọ nínú ọ̀rọ̀ rẹ pé òpópó kan yóò sì wà níbẹ̀ àti ọ̀nà kan.
He said there shall be a way and a way path
A ó sì máa pè ní ọ̀nà ìwà mímọ́.
shall be called the way of holiness.
Olúwa, mò ń gbàdúrà fún àwọn ọmọ rẹ.
I'm praying for your children, power and the grace
Agbára àti oore ọ̀fẹ́ tí wọ́n á máa fi rìn ní ọ̀nà ìwà mímọ́ títí òpin ayé wọn.
to walk in righteousness to the days of their life.
Ó yẹ gba agbára náà.
Receive such power.
Ẹ gba oore ọ̀fẹ́ náà.
Receive such grace.
Ìrìn àjò ayé rẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì,
Your journey in life as a Christian,
ò ní parí ẹ̀ sọ́run ègbé.
you will not end it in the wrong path.
Agbára láti ṣe ìfẹ́ Kristi dójú ikú, Olúwa kò fi fún ọ.
Power to do the will of God till death. The Lord release to you.
Àti ṣe ìfẹ́ Kristi yóò rọrùn fún ọ.
To do the will of God will be easy for you.
Bí o ti ń lọ nínú ọ̀sẹ̀ tuntun yìí, ìwọ ò ní ọ̀sẹ̀ yìí rí o.
As you go in this new week, you've never journeyed this week.
Ibikíbi tí ewu lè farapamọ́ sí, agbára Ọlọ́run àti iná rẹ̀, ó yá kó jó ibi náà run.
Wherever danger is awaiting you, power of God and His fire. Consume that part.
Lọ́sẹ̀ yìí, wàá rin àrìn yè.
This week, you shall walk.
O ò ní bọ́ sọ́wọ́ ọ̀tá.
You shall not find none of the enemy.
Gbọ́mọgbọ́mọ ti wá pọ̀ nínú ayé o.
There are those who kidnap You will not fall into the ritualists.
O ò ní bọ́ sọ́wọ́ wọn. Àwọn agbára tí ní ṣiṣẹ́, o ò ní bá wọn pàdé.
You will not meet with them.
Ìrìn àjò rẹ lọ́sẹ̀ yìí, àti ìwọ àti ẹbí rẹ, bó bá ti rí àmì méje ṣe, ó yá, ẹ lọ rìnrìn àjò àánú.
Your journey this week, you and your family. As you can say seven Yes.
Ah, ah. Èmi ní ìránṣẹ́ Ọlọ́run Túndé Bámigbóyè.
I am Pastor Tunde Bamigboye.
Àdúrà yẹn fi ránṣẹ́ sí àwọn ènìyàn yín bí a ti máa ń ṣe.
Send for this prayer to a relative as we do.
Àdúrà tí gbogbo ayé gbọ́dọ̀ gbọ́ ní àdúrà tá a gbà láàárọ̀.
The prayer that the whole world must pray with.
Rí i pé o fi ṣọwọ́ sí àwọn ènìyàn rẹ.
Make sure you send it to your relatives.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbóhùn mi tẹ́ ò tí ì sí lórí WhatsApp tí a máa ń fi send.
Everyone who hear my voice, you're on the WhatsApp page.
Ẹ̀rí wa ká forúkọ yín sílẹ̀ kẹ́yìn náà lè máa gbà á.
You send and say, let's talk.
Àdúrà tí èèyàn gbọ́dọ̀ máa gbà lójoojúmọ́ ni.
The prayer we should pray daily.
Fún ìrànlọ́wọ́ àdúrà, ẹ lè pè sórí nọ́mbà yìí: 070 37 26 1335.
For help in prayer, call on this number 070 37 26 1335.
Mo pè lẹ́ẹ̀kan sí: 070 37 26 1335.
I call again. 070 37 26 1335.
Tẹ́ bá tún fẹ́ gbádùn àwọn àdúrà wa ojoojúmọ́ lórí Facebook tí Yorùbá, ẹ darapọ̀ mọ́ ẹgbẹ́ Yorùbá Prayer Team lórí Facebook.
You want to enjoy our daily prayers on Facebook? Join our Yoruba prayer team on Facebook.
Kí ẹ forúkọ yín ṣọwọ́.
Send forth your name.
Ojoojúmọ́ lẹ́wọ̀n máa gbádùn àdúrà Yorùbá níbẹ̀.
You enjoy our daily prayers on Yoruba.
Àti níbi àwọn ọmọ ẹgbẹ́ bíi 8,200.
We have up to 8,200 members.
Tẹ́ bá tún fẹ́ máa gbádùn àwọn àdúrà yìí àti ní wákàtí ìtúsílẹ̀, ẹ lọ ṣe àwárí Pastor Túndé lórí YouTube, tàbí kẹ́ ẹ ṣàwárí wákàtí ìtúsílẹ̀.
You want to enjoy our prayers on Hour of Deliverance prayers? Search Pastor Tunde Bamigboye on YouTube or search Wákàtí
Ó ti lé níbi 450 something prayers tó ti wà níbẹ̀ báyìí.
We have 450 something prayers over there.
A dẹ̀ ti ní àwọn ọmọ ẹgbẹ́ lórí YouTube yẹn, wọ́n ti ń lé ní 10,000.
We have 10,000 subscribers.
Ọ̀pọ̀lọpọ̀ ló dẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀rí.
Many are testifying.
Ó dá mi lójú pé ìwọ náà máa sọ̀rọ̀ ẹ̀rí.
I am sure you will testify.
Ẹ má jẹ́ ká gbàgbé pé wákàtí ìtúsílẹ̀ máa wáyé ní Lẹ́kí ní on the 18th of this month, ní ọjọ́ Saturday, ní aago 9 sí 11.
Don't forget our Wákàtí Ìtúsílẹ̀ at Lekki on Saturday. Exactly 9 Till next week, you shall testify.
Títí di ọ̀sẹ̀ tó ń bọ̀, ó máa ní ẹ̀rí. Ẹ pariwo fáyà yà yà yà.
Shout fire.